Ẹ kú dédé ìwòyí o, ẹ̀yin olùfẹ́ ètò Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a mú wá sí ìwòran àti etí ìgbọ́ yín láti orílẹ̀ tí ó lédè níbi ibi tí a gbé ètò yìí kalẹ̀ sí ní ìpínlẹ̀ Florida ní orílẹ̀-èdè tí a ń pè ní Amẹ́ríkà. Ẹ kú dédé ìwòyí, èyí tá a mú wá ní sáà yìí bó ti ṣe ń lọ ni. Ó jọ wípé bí wọ́n ṣe ń yọ sọ ni o, wípé gbajúgbajà òṣèré nì Ọ̀gbẹ́ni Wàsíù Àyìndé tó ní pé àfi dandan òun ní láti jẹ oyè ọba Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú Òde, ó ti gbalé ẹjọ́ lọ o. Ó ń sọ wípé òun ò ní gbà, pé òun ló kàn láti jẹ Àwùjalẹ̀ Ìjẹ̀bú Òde. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Fùsẹ̀gbùwà ti Ìjẹ̀bú Òde, àwọn ọmọ ìdílé ọba Fùsẹ̀gbùwà Ìjẹ̀bú Òde, wọ́n ń sọ wípé láyé àbádà àní gbọ́, kò ní ṣẹlẹ̀, kò sí bá a ṣe pín tó kàn ẹ́, kò sí bá a ṣe pín tó kàn ẹ́, o kì í ṣara wa, o ò sí lára wa, o kì í ṣe ọmọ ìdílé Fùsẹ̀gbùwà. Ṣe bí Fìdípọ̀tẹ̀ ló pera ẹ, báwo ló tún ṣe wá di Fùsẹ̀gbùwà? Ó wá ń di yánpọnyánrin, epo dà pẹ̀lú iyọ̀. Ṣùgbọ́n mo mọ̀ wípé ní ìtúnbí ìnùbí àwọn ọmọ Fùsẹ̀gbùwà máa ṣe kíni, bí a ṣe máa ń yọ ẹsẹ̀ kúrò nínú ibi tí wọ́n ti ń ṣe ẹ̀yìn ẹ̀kú níkọ̀ọ̀kan ni wọ́n máa pe ara wọn, tí kálukú sì máa dáhùn tó máa fi bàbá tó bí tó máa lọ́mọ tó máa fi hàn nínú ìdílé Fùsẹ̀gbùwà. Ọ̀gẹ̀dẹ̀ ni kò ní tóun tá à ń lọ àdábẹ́, ṣùgbọ́n o, àbáìmọ̀ àwọn tí wọ́n wà ní ilé ẹjọ́ ibi tí Ọ̀gbẹ́ni Wàsíù Àyìndé tó kọrí sí, àmọ́ ìhà tí wọ́n kọ sí òótọ́ ní nǹkan tó wà nílẹ̀, àmọ́ ìhà tí wọ́n kọ sí òótọ́, nítorí pé ìwà ìṣòótọ́ àwọn adájọ́ lóríṣiríṣi ní oríṣiríṣi àwọn ilé ẹjọ́ wa àti bí ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe máa ń ronú, ó máa ń jẹ́ kí ohun tí àwọn olóyìnbó máa ń pè ní confusion kó ṣẹlẹ̀. Torí adájọ́ kan lè rí ọ̀nà kan tó máa yí ẹjọ́ sí ní àyínìke àti àyínìpadà, tó sì máa gbé ẹjọ́ àre tó máa gbé fún ẹlẹ́bi. Ó wá di ọwọ́ bí àwọn agbẹjọ́rò tí wọ́n lọ́wọ́ sí láti dúró fún ìdílé Fùsẹ̀gbùwà láti sọ wípé, ẹ jẹ́ kí arákùnrin yìí kó mú DNA ẹ̀ wá. Ọ̀rọ̀ máa bẹ́yìn yọ fún Wàsíù wípé wọ́n máa ṣe DNA, ó sì ní bí àwọn Fùsẹ̀gbùwà ṣe máa ṣe DNA tí wọ́n bá mú sílẹ̀ tó jẹ́ ti ẹbí, àá wo bí ó ṣe bá ti Wàsíù bó ṣe bá lára mu, àá wo DNA Wàsíù tó wà nínú ìdílé Fùsẹ̀gbùwà. Kò sí tó bá mú bá sátífíkẹ́ẹ̀tì wá tó sọ ọjọ́ tí ìbí ẹ̀ tí wọ́n bí, ilé tó ń gbé nígbà yẹn, àdúgbò tí wọ́n bí sí, ó yẹ ká mọ̀. Nǹkan ojú ni kò ní ṣe nǹkan ló mọ́ àyọsọ.
Bí ò gbadé ni ò bí ò ní gbadé, àwọn nǹkan tó máa jẹ́ ìtọpinpin ẹ̀ òun làwa ń sọ yìí. Kò síbi tí Wàsíù fẹ́ gbé gbà láti di Àwùjalẹ̀ Ìjẹ̀bú Òde láláì jẹ́ pé ó mú DNA jáde wá. Àwọn tí wọ́n wà ní ilé ẹjọ́ a mọ̀ dájú wípé wọ́n máa fún ní injunction tó béèrè fún, torí ní tẹ́ ẹ bá béèrè fún ní ilé ẹjọ́ máa fún yín. Tó bá lọ béèrè fún temporary injunction, wọ́n máa grant ẹ̀ fún, wọ́n máa fún. Kò síbi tí Fùsẹ̀gbùwà fẹ́ gbé gbà. Ṣùgbọ́n o, lẹ́yìn pé wọ́n grant injunction yẹn, temporary injunction dẹ̀ ni, kò lè rí permanent injunction gbà. Bá a ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, oríṣiríṣi àwọn injunction ló ti wà lórí wípé a fẹ́ jọba àníjọba. Ilẹ̀ Yorùbá la ti máa ń jọba, la máa fúnra wa ní obì oògùn jẹ. Ṣùgbọ́n èyí ò ní ṣẹlẹ̀ nínú ìdílé Fùsẹ̀gbùwà. Kò sí pé à ń fúnra wa lóbì oògùn jẹ. Kálukú ọlọ́mú máa dọ́mú ìyá ẹ̀ gbé ni. A máa wo ibi tí kálukú ti ń bọ̀, a máa wo ibi tó ti ń gbé bọ̀. Èyí ò ń sọ̀rọ̀ fújì. À ń dúró, à ń wò ni, à ń jókòó, à ń gbọ́. Ṣùgbọ́n o, ká dájọ́ ṣọ́ra, ká gbẹjọ́rò dẹ̀ ṣọ́ra, nítorí pé wọn à fẹ́ kí ìlú ó gbiná.